Ṣe bí ayíkítí kan tẹ́rin hàn ṣe gidigbo tẹ́fọ̀n, elúkélú kì í tọ́ ni, okùn kì í kókùn, okùn kókùn kì í tókùn àgbàlé kan níbù kan lòró, gbọgbọgbọ lọ́wọ́ yọ jorí, gbọgbọgbọ lọ́gọ́mọ yọ jùmọ̀rìwò. Ọba Adéyẹyè Babátúndé Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, ayíkítí ogun, ètírí ogun, wà borí ọ̀tá ilé, wà borí ọ̀tá òde, wà borí kẹ́nimọ̀ní, wà borí elénìní, wà borí gbogbo adúrúnmọ́ni. Adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹjọ́ ẹ̀sìn ọba jẹ kó pẹ́, àwọn olórí àṣìṣe ìgbé pẹ́, ìrùkẹ̀rẹ́ ọ̀jẹ̀ jẹjẹ yóò dọ́kínní, kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́, kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó, kẹ́ ẹ gbó bí olúgbògbò ti gbò, kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí fọmọ òwú sóńdè sọ́rùn, ọmọ owó ọ̀hún á jẹ títí ọ̀jẹ̀ dọ́kínní. Kábíyèsí, ikú aláṣẹ èkejì òrìṣà, àtayé rọ̀bì gbá àjèrè abojú jọjọ òkèlè yìí mọ̀ rẹ̀, àgbàgbà òrì rẹ̀ ó ń so bí ẹ̀ ń yọkùn yọkùn, ọ̀pọ̀ tó ń so bí ìgán wẹ́rẹ́. Adé apẹ́ lórí o, kábíyèsí, ikú aláṣẹ ìkejì Àdìmúlà. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, níbikíbi tá a ta ẹ̀kàn dé, tàbí kí n pé níbikíbi táfífẹ́ kínní ń fẹ́ dé, mo tún kí kú dédé àkókò yìí. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ tèmi, Àjàó àrò ní Awikonko aṣọ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe iṣẹ́ ìgbàgbé nbí tá a bá ọ̀rọ̀ wa dé, tó yẹ jẹ́ pé ibi tá a bá roko tì sí ńlá fàbọ̀ sí, ká má wulẹ̀ lu àmì fàágùn, ká lọ sòsé sórí nǹkan tá a fẹ́ sọ. A fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n sọ nípa Ilé-Ifẹ̀, pàápàá jùlọ èyí tí wọ́n sọ nípa Yíkítí àtèyí tí wọ́n sọ nípa ọba Adégúnlẹ̀ Abẹ́wẹ́lá. Àti ní sọ tàbẹ́wẹ́lá lónìí. Ìdí ni pé bàbá sọ wípé ọba Adégúnlẹ̀ Abẹ́wẹ́lá wọ́n lọ́mọ Ọ̀yọ́ ni, ńlá fi sọ wípé Ọ̀yọ́ náà ló yanjú ẹnjọ́ ní. A fẹ́ sọ̀rọ̀ nípa Ayíkítí. Tẹ́ bá gbọ́ nínú oríkì tá a máa ń kí Ọ̀ọ̀ni, àmọ́ pé àmọ́ kí Ọ̀ọ̀ni ní Ayíkítí ogun, ìtìrì ogun. Táwa la Ayíkítí? Ọ̀rárígbà Ayíkítí gangan ló kọ rẹ̀. Ọ̀rárígbà Ayíkítí ó jẹ́ Ọ̀ọ̀ni ní 1878 sí 1880. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Aláàfin sọ fún wa, wọ́n ní ọmọ Ìbàdàn ni, àwọn Ìbàdàn ló lọ́ọ́ fi jẹ Ọ̀ọ̀ni lé wọn lórí ń fẹ̀. Àwa wá nírọ́ ni bàbá pa wípé Ọ̀rárígbà Ayíkítí. Kí nìdí tá a fi ń pè ní Ọ̀rárígbà? Ọ̀rárígbà, Ọ̀rárígbà, gbogbo alámọ̀ wípé Òkè Ọ̀rá ń bẹ ń fẹ̀. Òkè Ọ̀rá náà ni Ọ̀rànfẹ̀ onílé náà ló gbé. Òkè Ọ̀rá yìí náà làwọn Odùduwà wà tẹ́lẹ̀ kí wọ́n tó sọ̀kalẹ̀ wá síbi tí Ilé-Ifẹ̀ wà. Pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n ń bí ngbà náà ni wọ́n ń fi Ọ̀rá kún orúkọ wọn. Ìdènà tí Ọ̀rá fi jẹ jáde nínú orúkọ Ọ̀rárígbà Ayíkítí. Ọmọ Ilé-Ifẹ̀ ni Ọ̀rárí ni Ayíkítí, ọmọ Mọ̀rẹ́ ni. Lóòótọ́ jagunjagun nílẹ̀ Ìbàdàn. Àkọ́kọ́, gbogbo àwọn tí wọ́n ń pariwo Ọ̀yọ́, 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 Ọ̀yọ́ empire.
Mo kọ́ béèrè lọ́wọ́ wọn gbà kan, wọn ò rí dáhùn sí i pé gbogbo àwọn ọmọ ogun Ọ̀yọ́ tọ́yọ́ ń pè lọ́mọ ogun, sọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ọ̀yọ́ máa ń sa àwọn akọni káàkiri ìlú ni wọ́n máa ń dà pọ̀ mọ́ ọmọ ogun, ni wọ́n ń kó wọn jọ gẹ́gẹ́ bí ọmọ ogun. Gbogbo wọn kọ́ lọ́mọ Ọ̀yọ́, gbogbo wọn kọ́ lọ́mọ bíbí Ọ̀yọ́. Gbogbo á mọ̀ wípé 1835 òun náà ni Ọ̀yọ́ Empire wó. Bẹ́ẹ̀ ni, 1835 ni Ọ̀yọ́ Empire wó. Wíwó Ọ̀yọ́ Empire, òun náà ní dìde Ìbàdàn. Ńgbẹ̀rún nìbàdàn ti ń kọ́ ọmọ ogun jọ láti fi dáàbò bo àwọn ìlú wọn. Lára àwọn ọmọ ogun Ìbàdàn tó padà ṣe ìgbédìde Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni Ọ̀rárígbà Ayíkítí wà nù wọn. Lóòótọ́ Ìbàdàn ló wà tó ti gbọ́ pé àpèrè sílẹ̀ nílé Ifẹ̀, tó ti wá dádé nílé bàbá rẹ̀. Ṣé ẹ gbàgbé wípé mo ní òun gangan ni Ọ̀jájá àkọ́kọ́ láti ilé Gẹ̀ẹ́sì? Ọ̀rárígbà Ayíkítí, ẹnìkan ní a máa ṣe wípé jọ́jẹ̀tẹ́ ló fi jọba ni, ṣe bí ó kógun jọba ni. Mo wá ní kíkógun jọba bí èwo? Ìyẹn gbọ́ pé òye ilé bàbá rẹ̀ sílẹ̀, jagunjagun ni, ó sì lọ síbẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ẹgbẹ́ ẹ̀ lóòótọ́, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn jagunjagun ẹgbẹ́ ẹ̀ lóòótọ́. Ẹ já béèrè lọ́wọ́ ara wa, ṣé kò sírú ẹ̀ ní ìsìn ni? Àwọn ọba tí wọ́n wálé láti ìlú òyìnbó, sáwọn ọ̀rẹ́ wọn ò kí ń ṣàtìlẹ́yìn fún wọn, àtìlẹ́yìn owó, àtìlẹ́yìn ìrànlọ́wọ́ oríṣiríṣi? Ta ni wọ́n mọ̀ wọ́n bá wọn pè wọ́n. Bọ́ bá ìdọ́jọ́ òwúyè, gbogbo àwọn ọ̀rẹ́ wọ̀nyí ló máa ní ipa tí wọ́n máa ń kó ń bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ti Ọ̀rárígbà Ayíkítí o, kò yàtọ̀ o. Àbí ẹjá béèrè wípé ẹjá fi bàbá wa Abímbọ́lá Òwò Adé ṣàkàwé, kí ló dé tí wọn ò jókòó sí Canada kí wọ́n máa béèrè báwo ni wọ́n ṣe pín ipò nílé, bóyá yọkàn wọ́n? Bíbélì ní lílépa ẹlépa, ní gbígbà ẹ gbà padà, torí ẹni tó bá lépa ní rí gbà. Ó lè jókòó sójú kan kó o pé kó rí ọ̀fẹ́ ọmọ pọ̀ sí. Ìgbìyànjú ní satọ́kùn fọlóríire kí wọlé bá látẹtẹrẹ, bí èèyàn bá dù kò lè bọ́ sí yàn lọ́wọ́. Ìyẹn túmọ̀ sí pé Ọ̀rárígbà ò tí ì kọjá àyè, èyún Ayíkítí kò tí ì kọjá àyè láti lọ duyè, láti lọ dupò nílé bàbá rẹ̀, ó sì já mọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí jagunjagun. Àwọn èèyàn rẹ̀ sì ṣàtìlẹ́yìn fún un. Béèyàn bá jọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ìbáàjẹ́ sọ́jà, ìbáàjẹ́ ọlọ́pàá, bọ́ bá fẹ́ joyè ńlé bàbá rẹ̀, àwọn ẹgbẹ́ rẹ̀ ó ṣàtìlẹ́yìn fún ọ. Béèyàn fẹ́ ṣègbéyàwó lásán, bọ́ fẹ́ ṣègbéyàwó fọ́mọ, àwọn ológun wà ń bẹ̀ wámúwámú ni, àwọn ọlọ́pàá ní olùlù, àwọn ọlọ́pàá ní ọkùnrin ń bẹ̀. Bọ́ bá jọmọ iléeṣẹ́ ọlọ́pàá, bọ́ bá ń ṣiṣẹ́ ọlọ́pàá tó fẹ́ ṣègbéyàwó, àwọn ọlọ́pàá ní ọkùnrin ń bẹ̀, àwọn ọlọ́pàá ní olùlù ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán bá ṣe ń bẹ̀, àwọn ọlọ́pàá ní ó ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní ti Ayíkítí Ọ̀rárígbà Ọ̀jájá àkọ́kọ́. Ayíkítí ọ̀hún ńlọ́wọ́ bí Adégọ̀sán Adéwọlé Ògúnwùsì, ìyẹn ló wá bí Pa Ọlágbájú Adéwọlé Ògúnwùsì Junior. Ọlágbájú Adéwọlé Ògúnwùsì Junior ló wá bí Prince John Olúrọ́pò Ògúnwùsì. Àwọn ni wọ́n wá bí Ọọ̀ni tìsín, èyí ò ọmọọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tí í ṣe Ọ̀jájá kejì. Ọ̀rárígbà Ayíkítí ní Ọ̀jájá àkọ́kọ́. Ẹ̀já wa béèrè lọ́wọ́ àwọn tí ń sọ̀rọ̀ nípa Ọ̀rárígbà Ayíkítí ogun wípé àkọ́kọ́, ṣé wọ́n kàn ń palẹ̀ àwọn èèyàn lórí ni? Nkejì, ṣé lóòótọ́ jagunjagun ni kó tó jọba? Ẹ̀kẹta, sí agbẹ̀yìnbẹbọjẹ́ ni àbí afẹ́ pé lónísùmọ̀mí?
Àkọ́kọ́ òun ni wípé kì í ṣe pé wọ́n fi agídí filé àwọn Ifẹ̀ lórí, torí kálágídí wọ́n fi filé wọn lórí ni, Ifẹ̀ ò ní gbà fún, Ifẹ̀ ò ní tẹríba fún, Ifẹ̀ ò ní tẹ̀lé, Ifẹ̀ ò ní gbọ́ràn sí lẹ́nu. Ìbéèrè kejì ni pé ṣé jagunjagun ni, jagunjagun tó dọba ni? Ìdí ni pé ọ̀pọ̀ ọ̀gbà láti sọ wípé láyé àtijọ́, ọ̀pọ̀ àwọn tí wọ́n máa ń jọba, wọ́n máa ń jálágbára. Bákan náà, ṣé adàlúrú ni àbónísùnmọ̀mí? Ọ̀rárígbà Ayíkítí kìí ṣe adàlúrú, kìí sì ṣe onísùnmọ̀mí. Èyí ò ṣe pàtàkì nínú àwọn nǹkan tá a bá ń sọ. Now, eléyìí ò tako ntí bàbá wa Lámídì Adéyẹmí sọ wípé Ìbàdàn pé Ayíkítí dọ́kọ mọ́ wọn lọ́wọ́, Ìbàdàn dọ́kọ mọ́ wọn lọ́wọ́. Ní táwọn ń gbìyànjú àti sọ ni pé Ayíkítí ọmọ Ìbàdàn ni. Now, a ti wá sọ̀rọ̀ nípa pé ṣé Ifẹ̀ kúrò níbi tó wà àbí Ifẹ̀ ò kúrò níbi tó wà. Ìdánilójú ń bẹ wípé Ifẹ̀ ò kúrò níbi tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ títí dìsín. Lóòótọ́ ni wọ́n gbàjèjì wọlé, àwọn àjèjì tán sì gbà wọlé rí Ifẹ̀ gẹ́gẹ́ bí ilé wọn. Oníkọ́lá sọ eléyìí o. Mo sọ kínní kan, mo ní treaty tí àwọn Ọ̀yọ́ gbé lọ́wọ́ tí wọ́n ń pariwo, ìpínhùn àdéhùn lórí okòòwò ni o, ìpínhùn àdéhùn lórí àlàáfíà ni. Tá bá fẹ́ sọ nípa àdéhùn, ìpínhùn àdéhùn ti Ìjẹ̀bú, ẹ̀já fi sọ́jọ́ míì, ẹ̀já sọ ti Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní treaty ti Ilé Ifẹ̀ ó ti wá síwájú Ọ̀yọ́. Ah, kọ́lọ̀ ń jẹ́ ń rí ká dáadáa o, kọ́lọ̀ ń jẹ́ àríkà dáadáa o, kò ló ń jẹ́ àríkà dáadáa wà láàyè. Ẹ̀hẹ́n. We the king, chiefs, elders, and people of the kingdom of Ife hereby declare that from henceforth there shall be peace and friendship between the subjects of Her Majesty the Queen of England and those under her protection, and the king, authorities, and people of the kingdom of Ife. Two, the kingdom of Ife is perfectly independent and pays tribute to no other power. Ẹ gbọ́ dáadáa, and pays tribute to no other power, and territorially is bounded on the north by Ibadan territory, by Osun River, and on the south by Ondo and Jebu territories, on the east by Ijesha and Ondo territories, and on the west by the Osun River. Three, we hereby further declare that subjects of Her Majesty the Queen may always trade freely with the people of Ife in every article that may wish to buy or sell within the territory known as Ife. And we pledge ourselves to give no favor or privilege to other territory known as Ife. And we pledge ourselves, okay, I will pledge ourselves to give no favor or privilege to other countries which we do not give to subjects of the Queen. Four, we further engage to give to British subjects and other under the Queen's protection the first consideration in all trade transactions with the people of the Ife territory, that no toll, duty, fee, impost, or charge shall be charged or levied on the persons or property of any British subject or other person under emergency protection other than and beyond that or those which are customary and reasonable, or may from time to time be agreed upon to be so levied or charged by the governor of Lagos, and that king and authorities of Ife, and that any dispute which may arise will not be allowed to interfere with or stop the markets in the territory of Ife. Five, we further promise that all differences or disputes that may arise other than trade disputes shall be adjusted by the king and authorities of Ife or referred for adjustment and settlement to the decision of an arbitrator to be appointed by the governor of Lagos, and the decision of such arbitrator shall be final and conclusive. Six, it is hereby further agreed that no cession of territory and no other treaty or agreement shall be made by the king or authorities of Ife than the one they have now made without the full understanding and consent of the governor of the colony of Lagos on behalf of Her Majesty the Queen. Signed and sealed on behalf of the king, chiefs, elders, and people of Ife by their authorized representative, bracket L.S. Amadu Adetokunbo, comma, his ex-mark, comma, heir to the throne of the kingdom of Ife. Witness to mark and seal made in our presence this 22nd day of May 1888. Signed, G. E. O. Stallard, Private Secretary, A. L. Itaset, Hethersett, Clerk and Interpreter. Thus, Thos. M. Williams, Second Clerk, Governor's Office, on behalf of Her Majesty the Queen of England. Signed, Alfred Moloney, Governor. Ìyẹn túmọ̀ sí wípé treaty t'Ilé-Ifẹ̀ ó wá síwájú ti Ọ̀yọ́. Treaty tìjẹ̀bú, 1892 ńlọ wáyé lẹ́lẹ́, tó túmọ̀ sí pé òun náà síwájú Ọ̀yọ́, because treaty ti Ọ̀yọ́ ó wáyé ní 1893, treaty tìjẹ̀bú 1892 ńlọ wáyé. Ó wá ní nǹkan kan tó bí tó ṣe pàtàkì and tá a nílò láti nà yẹ́ níwọ̀nba. Ẹ̀jẹ̀ ń wo bóyá wọ́n láǹfààní àti mú treaty Ìjẹ̀bú wá, bóyá àkòyìn ò ní kó mi papá mọ́ra púpọ̀ jù. Ẹ̀jẹ̀ ń sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín, tí n bá dé pẹ̀lú ògo Ọlọ́run ká tẹ̀ iwájú. Ẹ ṣé pọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, Ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ tẹ́lẹ̀ pé tá a bá ń sọ̀rọ̀ bí irú èyí, kì í ṣe láti jà, kì í ṣe láti fàjàngbọ̀n, ṣùgbọ́n láti fìdí ìtàn wa múlẹ̀ àti pàápàá ká lè nítàn tó lọ sàn án. Mo wá wí gbólóhùn kan ní ètò tí mo ṣe kọjá wípé kò sí nínú wa tó wà ń bẹ́ńgbà táwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Bíi ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní Ògúnmọ́lá, Báṣọ̀run Ògúnmọ́lá, ó ní Òdeulé ló ti wá, níbi tán pè ní Òdeulé City níjọba àbílẹ̀ Rẹ́mọ, ìpínlẹ̀ Ògùn ni ó ti wá. Èmi wá ní wọ́n gbọ́ nínú apá kan ìtàn wípé Ògúnmọ́lá trace ìran rẹ̀ padà sí Ìlàrẹ́ nílé Ifẹ̀. Now, ẹni yẹn wá sọ wípé ìyá ẹ̀ ń lọ wá láti Ìtún Ìmọ̀sán quarters ní Òdeulé City níjọba àbílẹ̀ Rẹ́mọ. Mo wá wò wípé bó bá jẹ́ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ bá bẹ́ẹ̀ ń lọ wá láti Ìlàrẹ́ nífẹ̀ẹ́, tàbí bàbá bá bẹ́ẹ̀, tàbí bàbá àyẹ́ ẹ̀, ó ṣeé ṣe. Kí ni ìdí tí mo fi sọ méjèèjì yìí? Ó ní wípé ẹnìkan lè mọ̀tàn gbá bí, kẹ́nìkan mọ̀tàn gbá bí.
N tó máa dáa ni pé kí kálukú wọ́n pàdé láàrin, kájọ síra wọn, ká wò ó èwo ló ṣe é lẹ̀ pọ̀ mọ́ra wọn, bá a ṣe lè kó tàn mí ìjọnu, yàtọ̀ sí àwọn ìtàn òfegè tí ò fẹsẹ̀ múlẹ̀ tí wọ́n ń sọ fún wa. Kò sí ẹ̀dá kan tó lè sọ̀tàn lẹ̀ Yorùbá tó lè fọwọ́ sọ̀yà wípé n tó ń sọ ló jẹ́ ojúlówó. Ọ̀nà méjì ló pín sí nínú àwọn ìtàn tí mo bá sọ. Bẹ́ẹ̀ bá rí n tó kù díẹ̀ káàtó ń bẹ̀, tàbílẹ̀ tí ò jọra tán, tàbílẹ̀ tí ò bá mu, ẹ lè pè mí sákìyèsí lọ́nà méjì. Bóyá ní comment section, kò lè bí mi nú ńgbà tí ìṣètàn bàbá mi. Bóyá privately, kò lè bí mi nú, máa welcome ẹ̀ ńgbà tí n ò sí mẹ́ngbà tó ṣẹlẹ̀. Àrọ́bá, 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 ìwé, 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 gbogbo rẹ̀ la kà papọ̀, gbogbo rẹ̀ la ń kó papọ̀ láti fa eléyìí ta nígbàgbọ́ wípé ó jẹ́ òdodo láti fà jáde. Ìgbàgbọ́ wa pé ó jòdòdó òun, ó wá ṣeé ṣe kó má jẹ tán tàbí kó má jẹ délẹ̀, tàbí kó jẹ́ ó ní àfikún tàbí kó ní àyọkú ò, tàbí káwọ́ ọmọ gbọ́ débì kan kẹ́yìn ọgbọ́ ju bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ká lè jọ gbálẹ̀ mọ́, kẹ́nìkan kọ́ mọ́ra àwọn ìtàn tá à ń sọ gẹ́gẹ́ bí ìtàn ọ̀tẹ̀. Lóòótọ́ mo ní project ní àmísàn dẹ̀ wà ń bẹ̀. Mission tó wà ń bẹ̀ ni pé orí ọmọ tó wọ́, ká mú kó dúró sòsé. A fẹ́ kí àwọn ìtàn èké, ìtàn rọ́, ìtàn tí ń dálẹ̀ Yorùbá rú, ká gbẹ́ kòtò ká sì kó sínú ẹ̀, ń kí àwọn ọ̀jọ̀gbọ́n wá kóra wọn jọ. Ṣe rí nǹkan kan, nǹkan méjì ní ayọ̀ tí mo ní lórí àwọn ìtàn tá à ń sọ yìí. Àkọ́kọ́ ni pé èmi fúnra lára mi ń kọ́ ẹ̀kọ́ sí lójoojúmọ́. Ìdí ni pé ó mú mi ṣèwádìí sí i. Bí mo ṣe ń ṣèwádìí sí yẹn, lèmi náà ń kọ́ ẹ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó mú àwọn èèyàn tó mọ̀ tàn, tí wọ́n jingiri nínú tàn, tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, àwọn bíi professor nínú ìtàn, àwọn bíi doctor nínú ìtàn ni mo ń sọ, kì í sáwọn tí ó sọ tó fegè, tó jẹ́ pé bọ́n bá ń sọ ẹ́ mọ̀ wípé wọ́n mọ̀ ọ́n. Ó jẹ́ kí n láǹfààní láti mọ̀ wọ́n, láti súnmọ́ wọn. And ìkejì ni wípé mo ní ìjẹ́ lọ jẹ́ mọ̀ nígbà ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tá à ń sọ yìí ní ọ̀pọ̀lọpọ̀ nílé Ifẹ̀ ni wọ́n mọ̀. Ó jẹ́ kí n gbàgbọ́ pé lóòótọ́ Ifẹ̀ kì í kàn sọ̀rọ̀ ni. Kí nìdí tí mo wá fi gbà pé, tí mo fi rí i pé Ifẹ̀ kì í sọ̀rọ̀ ni pé wọ́n ríra wọn gẹ́gẹ́ bí àgbà, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí orísun, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí orírun, wọ́n ríra wọn gẹ́gẹ́ bí bàbá. Wọ́n wá nígbàgbọ́ pé bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àwọn àgbà ọmọ ṣe bí àgbà. Ìdínú tífẹ̀ kì í fi sọ̀rọ̀. Ọjọ́ ọjà ọ̀rọ̀ lọ́kàn pé là ń na. Mo wí sẹ́yìn, mo ní gbogbo tí ń jáde yìí kì í ṣe ọgbọ́n tàbí ọpọlọ tèmi nìkan. Mo láwọn ọ̀jọ̀gbọ́n tòsí, mo láwọn ọ̀mọ̀wé nítòsí, mo láwọn òpìtàn nítòsí, mo sì láwọn amòfin tó pọ̀ rẹpẹtẹ nítòsí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àákó ọ̀rọ̀ ló tó. Ẹnìkan sọ, ẹnìkan comment pé ọ̀rọ̀ tí Aláàfin bàbá wa Adéyẹmí Lámídì sọ pé ó ti ń tógún ọdún, pé ẹnìkan kan ọ̀dẹ̀ ta kò rí, kí ló dé tó wá jásìkò yìí ni? Mo ní sáà ìgbà ara là á búra wọn yìí bú Ṣàngó lẹ́rùn. Àákò ní gbogbo nǹkan. Bí ọba sì tí ì tásìkò, bí èèyàn bá sọ tàbí ṣe ń gbà náà, yóò di nǹkan míì, kò ní nítumọ̀. Ọlọ́run ló sọ pé àsìkò rẹ̀ tó báyìí ńlá fi wò ó pé ẹjẹ́ á yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Yorùbá lọ́mọ tá a nà tí ó dẹjọ́, kákúkú lu ọmọ òun lálùpa. Bàbá lu Òṣùgbó, ká lu ní ńlá kékeré ẹgbàá fà, ní ńlá náà ẹgbàá fà. Ntí ò ní fún mi láǹfààní láti sọ, láti ka treaty tìjẹ̀bú lénìí, ó ní pé ó ní ìtàn kan tọrọ mọ́. Treaty tìjẹ̀bú ọ̀wá lọ́fẹ̀ẹ́, kò wá lásán. Ìjẹ̀bú ló bá àwọn òyìnbó fàjàngbọ̀n. Lẹ́yìn tí treaty wọn, mo fẹ́ ka papọ̀ mọ́ ti Rẹ́mọ pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́run dá wa sí kọ́dẹ̀yìn náà sí. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tẹ́ ẹ fún mi lórí àwọn ìwé mi pé kí n tọ́jú ẹ̀ káwọn ọlọ́pàá ó tó wá, kò sọ́lọ́pàá tí ó wé mi wá o. Èmi àtọlọ́pàá òjò àjọ ní nǹkan kan tá a jọ papọ̀.
Bọ́lọ́pàá ọba wa mi wá kí mi, wá mutí ni, wọ́n wá ṣe fàájì ni. So ńgbà tí ìdáràn ọlọ́pàá, bọ́lọ́pàá ọba dé arrest mi kàn jẹ́ kọjọ́ sàn gangan káwọn èèyàn mọ̀ pé ọlọ́pàá ló arrest mi. Bọ́ bá jòrò, èmi ó pariwo ilé àti gbọ́n gbọ́mọ o. Òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ ni. Lóòótọ́ ni mi nígbàgbọ́ wípé mo ṣe nǹkan kan tọ́lọ́pàá lè fi mọ́ wá mi káàkiri lórí ipá ń sọ̀tàn o. Mi ò rí nǹkan kan tó kọjá yìí nínú gbogbo nǹkan tí mò ń sọ. So because mo èmi náà gangan fúnra lára mi ń kọ́sàn ara mi. Ẹlẹ́ẹ̀kejì ni pé ń lọ jẹ́ kí n ní lọ́kàn wípé mi ní báyàn ṣe fàákájà lásìkò tí mò ń sọ àwọn ọ̀rọ̀ yìí lọ́wọ́. Bóyá tí n bá wá parí ẹ̀ o, béèyàn bá gún mi, mo lè gún padà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, n fẹ́ ariwo ọjà tí ọmọ mú mi wọ̀ tún wò sí. Ọ̀gángan ọ̀nà tálákè sọ gangan ni mò ń lọ. Gẹ́gẹ́ mo ṣe sọ, mission ń bẹ lórí ẹ̀, project ni. Mission tí ń bẹ lórí ẹ̀ òun náà ni wípé kí ẹrú ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fọ̀ ọmọ rẹ̀ ló wọ̀fà, kí jòyè kankan mọ̀ ṣe bí ọba. Ọ̀yọ́ tí wọ́n ń pera wọn ní tán láwọn ní empire, ká jẹ́ kó yé wọn wípé empire ti wó. Gbogbo àwọn ìlú tó ní empire ti gbàgbé empire, everybody ti continue nípa renovation. Ọ̀yọ́ ti ń pariwo empire, ẹ béèrè lọ́wọ́ wọn nínú gbogbo nǹkan tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà bí ńlẹ̀ Yorùbá tọ́jà àkọ́kọ́, bóyá first lawyer, bóyá first presenter, bóyá first broadcaster, bóyá first newscaster, bóyá first news writer, bóyá first justice, èwo lọ́tọ̀ yọ wá ń bẹ̀? Ìdàgbàsókè lèèyàn fi ń jagbà. Bẹ́ẹ̀ bá káwọn Ẹ̀gbá kalẹ̀ nísìn, wọ́n mọ kóríṣiríṣi ọ̀mọ̀wé ọ̀jọ̀gbọ́n kalẹ̀. Èwo lóyan lé ní Ọ̀yọ́ Aláàfin lè fún wa ń bẹ̀? Ìlú tí bá ti ń jagun lájàjù, ìdàgbàsókè kì í sábà sí ń bẹ̀. Àwọn tí wọ́n ń pa wọn trace ara wọn padà sọ́yọ́, àìlọ́pọlọ ní yọ wọ́n lẹ́nu. Bó lè yóò ṣe kó mi tàbí ọmọ ajá, yóò kó mi tàbí ọmọ adìẹ, yóò kó mi tàbí ọmọ bí ọmọ bí ọmọ bí ọmọ ẹmẹ́ èbó, yóò kó mi tàbí ehoro. Ń wá sọ pé mo tún trace ara mi padà bẹ̀ fún kínni? Sójú tá a fi ń gbọbẹ̀ láfi máa gbẹ̀kọ́, tá a fi ń gbẹ̀kọ́ gbòkèlè láfi máa gbọbẹ̀ ni. Well, èyí ò wù kó jẹ́ nínú ẹ̀, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò mú ilẹ̀ káàárọ̀ òjíire, yóò mú àpapọ̀. Ọ̀yọ́ ní àwọn ní àwọn ní Yorùbá, àwọn náà ò bínú. A ti mọ̀ wípé káàárọ̀ òjíire là wa. Àtòkèrè sì rèé lolójú jíjì tí mẹ́kún ẹ̀sùn àti mú káàárọ̀ òjíire wa mẹ́nu gbàtí ọba yìí pẹ́ yóò mọ̀ wá lára. Orílẹ̀-èdè Nàìjíríà sá kúrò ní orí national anthem tẹ́ẹ̀tẹ́lẹ̀. Arise O Compatriot ó ti lọ. Nàìjíríà we hail thee lókù báyìí. Àwọn máa ń kọ́ ní primary, ọ̀run òde torí ẹ̀kọ́ yalulẹ̀. Àwọn máa ń kọ́ secondary, ọmọ yunifásitì wọ́n ẹ̀sẹ̀ lọ kọ́ Nàìjíríà we hail thee lélẹ̀, tó túmọ̀ sí pé bá a bá wá sọ wípé káàárọ̀ òjíire ni wá, bó bá dijọ́ kan náà yóò máa wà náà lẹ́nu lágbára Ọlọ́run. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Mo kí púpọ̀ pẹ́ kó àdúró tì. Béèyàn kan bá wálé mi tó lóun wáwé kan wá, àgántà fẹ́ kò lè rí ọ̀nà ìwé mi ti jìnnà, torí pé ọlọ́gbọ́n ní fọ̀rọ̀ ẹlòmíì kọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni òmùgọ̀ nìkan ní fọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n. Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, àjáwò àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Lágbára Ọlọ́run, á tẹ̀síwájú. Wọ́n bọ́ sí ìtàn tí mo fẹ́ sọ gangan lẹ́yìn tá a bá ti pápápá, tá a bá ti sọ treaty Ìjẹ̀bú àti ti Rẹ́mọ. Gbogbo ìlú ló ṣe treaty tiwọn lọ́tọ̀ọ̀tọ̀, kì í sọ̀yọ́ nìkan, because ó yà mí lẹ́nu ńgbà tí wọ́n ń gbé treaty káàkiri, tí wọ́n ń pín káàkiri, ó dàbí nǹkan bàbàrà. Ìyẹn ò proof supremacy o. Ìyẹn ò sọ wípé Aláàfin ju Ọ̀ọ̀ni lọ, tàbá Aláàfin ju Aláké lọ, tàbá Aláàfin ju Ọ̀ràngún ńlá lọ. So ntí treaty túmọ̀ sí òun náà ni ọ̀rọ̀ nípa okòòwò àti àlàáfíà. Ọ̀rọ̀ nípa okòòwò àtàlàáfíà ni. Kò sí supremacy battle kankan láàrin Ọ̀ọ̀ni àti ọba kankan. Ìdí ni pé kò sí ọba tó súnmọ́ Ọ̀ọ̀ni. Àpèrè Ọ̀ọ̀ni, ipò Ọ̀ọ̀ni ó wà lókè, làwọn ọba tó kù ń tẹ̀lé ni. Ìjà kọ́, comparison kọ́, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé, bó ṣe wà, bó ṣe yẹ kó wà nù. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ìdí bàbá lọ́mọ bá kínní tìsàlẹ̀ tó ń mì jólójóló àti bàbá kúkúrú tó dé fìlà máa ń ti pọ́n.
Lílé tó túmọ̀ sí pé àbíkú ò ní dàgbà títí kó wá fọ́ gbáyà, ọjọ́ orí mi ju ti bá mi lọ, ẹ̀ mọ́yé ìgbà tí mo ti wáyé ni nbí bá bẹ́ẹ̀ ló bí àyìn bá bẹ́ẹ̀ kọ́ lọ́ bá yẹ ẹ̀dàpọ̀ tó lóyún ẹ̀ ní tó ibi kò lè tó bá bẹ́ẹ̀ láéláé. Lílé tó túmọ̀ sí pé Ọ̀yọ́ ò lè sọ fún wa páwọn ju Ilé Ifẹ̀ lọ. Mo sọ fún wọn lọ́pọ̀lọpọ̀ gbà, mo ní Ọ̀yọ́ ni mí, wọ́n ní mi ìsọ̀ Ọ̀yọ́ tàbí kí n jọ́ máa lè Ọ̀yọ́. Ọlọ́run ṣàánú wa. Ẹ like page mi, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹ má gbàgbé, lẹ́yìn treaty Ìjẹ̀bú àti Rẹ́mọ, á fò sórí ìtàn tó kàn nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀, Ọlọ́run ò ní fi wá wọn ra wa, àti èmi àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ̀rà. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mí o, èdè àti àṣà káàárọ̀ òjìrì ò ní wọ mí o, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjù àṣẹ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.